Nàìjà, ìgbà wo la fẹ́ kúrò nínú ìlara? Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìwọ lẹ́tẹ̀ tó jẹ́ Nàìjà gúnrégé. Báwítà èmi ẹ ó sọ pé wọ́n níyà yín á kú sí. Bẹ́ẹ̀ bá lówó ẹ̀yin, bẹ́ẹ̀ bá lówó, ẹ fi tún Nàìjíríà ṣe má bà á jẹ́.
Ọlọ́run ló mọ òun ẹ̀fẹ́ gbà níbẹ̀ tẹ̀ múra kankan. Ìtàgẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ̀yà kẹ́sì tẹ́ níbi òkun ẹ̀ ò ní jáwọ́ níbẹ̀ lọ ṣèrántí pé ẹ̀yin náà dá o, ṣùgbọ́n bá lókè ń bòyìn láṣìírí.
Ẹ̀yin Ọlọ́run ló mọ ohun ẹ̀fẹ́ gbà níbẹ̀ tẹ̀ múra kankan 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 kankan. Ọlọ́run ló mọ ohun ẹ̀fẹ́ gbà níbẹ̀ tó múra kankan. Bíjàmbá ń bẹ ilé tẹ́lẹ̀ ó jẹ́ sọ fáyè tó ní bí ó tẹ òní jáwọ́ níbẹ̀ lọ sí rántí pé ìwọ náà dá o, àǹtí bọ̀dà, yes, ẹ̀yin náà dá o, ṣùgbọ́n Aláwùsá ti ń bòyìn láṣìírí.
Ọlọ́run ló mọ òun ẹ̀fẹ́ gbà níbẹ̀ tẹ̀ múra kankan. Ìtàgẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ̀yà kẹ́sì tẹ́ níbi òkun ẹ̀ ò ní jáwọ́ níbẹ̀ lọ ṣèrántí pé ẹ̀yin náà dá o, ṣùgbọ́n bá lókè ń bòyìn láṣìírí.
Bibisimila mo léṣe tọ́ni kí tó mórí kọ ajá kan bí afábídì ní ọmọ wa nílọrin owó ní kókó ọkọ̀ arábù all over the world ọmọláwúlé oríjìnà ọmọ àmàdò lágbolé wa kò sóhun méjì ta ní jùmọ̀ lọ ìmọ̀ akéwú ìmọ̀wé ògbẹ́yìn hamudalila. Ìyá tó bí mi mo gbájú báwọn wípé wọ́n kọrin bàbá mi ají mẹ́múdù akéwà tún kọrin Ìyábọ̀ Òjó pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà náà gbé mi wá ságbódò rìn o lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́.
Ọlọ́run ló mọ òun ẹ̀fẹ́ gbà níbẹ̀ tẹ̀ múra kankan. Ìtàgẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ̀yà kẹ́sì tẹ́ níbi òkun ẹ̀ ò ní jáwọ́ níbẹ̀ lọ ṣèrántí pé ẹ̀yin náà dá o, ṣùgbọ́n bá lókè ń bòyìn láṣìírí.
Kò sẹ́ni tó máa tó lè fọwọ́ sọ̀yà rẹ̀ níta gbangba wípé òun ní ẹni pàfẹ́tì káàdì àgbáyé tí ó láṣìṣe tó ń pè mistake lédè òyìnbó. Bí bàbá Ìjẹ̀ṣà bá ṣe mistake ò tẹ̀ ìyá lè gbójú kó ní kálukú fọwọ́ kábíyà rẹ̀ ká dẹ̀ fi sí mú dandan ní kò rùn o. Á dandan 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 mà ní kò rùn tó ń túmọ̀ sí pé kò sẹ́ni tó mọ̀.
Ọlọ́run ló mọ òun ẹ̀fẹ́ gbà níbẹ̀ tẹ̀ múra kankan. Ìtàgẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ̀yà kẹ́sì tẹ́ níbi òkun ẹ̀ ò ní jáwọ́ níbẹ̀ lọ ṣèrántí pé ẹ̀yin náà dá o, ṣùgbọ́n bá lókè ń bòyìn láṣìírí.
Ìyábọ̀ Òjó òun pẹ̀lú princess Ìyábọ̀ Òjó akínyìn púpọ̀ kú ọ̀rọ̀ ọmọ ẹ̀yin nìkan kọ́ àti gbogbo ẹni sọ̀rọ̀ wípé kò lè sí. Abiyamọ ni Ìyábọ̀ Òjó ẹja kí wọ́n gan yóò lè rí wọn fín torí pé mi náà ní irú wọn. Nílé láwùlé olówó ń bẹ níbẹ̀ ní rẹpẹtẹ. Ìyábọ̀ Òjó olówó tó ń rán nílẹ̀ wọn lọ ṣèrántí pé bó ṣe bí tiẹ̀ o ní dájú àmọ́ mi bí Ìjẹ̀ṣà sáyé. Rántí ọjọ́ kan ìyẹn ọjọ́ ìkúnlẹ̀ tàbí a máa kọ́kọ́ kú kọ́mọ tó dáyé. Ẹ̀yin bàbá Ìjẹ̀ṣà tẹ́ni kó lọ sẹ́wọ̀n yẹn sì máa tó dé o.
Ọlọ́run ló mọ òun ẹ̀fẹ́ gbà níbẹ̀ tẹ̀ múra kankan. Ìtàgẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ̀yà kẹ́sì tẹ́ níbi òkun ẹ̀ ò ní jáwọ́ níbẹ̀ lọ ṣèrántí pé ẹ̀yin náà dá o, ṣùgbọ́n bá lókè ń bòyìn láṣìírí.
Ẹ̀yin kọ́lọ́ ń sọ wa o.
Níbi àkóbá
Ó dá là wá o. Gbogbo etí tó ń gbọ́ mi àtòjú tó ń wò mí ọba tó la Yusufu lọ́wọ́ àjàbá lìkìs níbi tá a máa sọ níbi tí máa sọ òun ni kó wà lámì o kó jọ̀wọ́ kó wà là wá níbi rọ social media òun ṣàtẹ̀yí tó ṣe tọmọ aráyé ń gbé ká onígọ̀ọ́dún ló lè àjìyà kan bí o.
níbi níbi Ọlọ́run ló mọ òun ẹ̀fẹ́ gbà níbẹ̀ tẹ̀ múra kankan. Ìtàgẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ̀yà kẹ́sì tẹ́ níbi òkun ẹ̀ ò ní jáwọ́ níbẹ̀ lọ ṣèrántí pé ẹ̀yin náà dá o, ṣùgbọ́n bá lókè ń bòyìn láṣìírí.